A kú déédé àsìkò yìí. Kókó inú ìwé ìròyìn la mú wá fún yín láti inú àwọn ìwé ìròyìn ilẹ̀ Nàìjíríà. Orúkọ tèmi ni Ọmágbémisọ́lá Ọmọlọ́rọ̀madẹ̀. Ààrẹ Bọ́lá Tinubu ti ní òun kò ní padà sẹ́yìn lórí ìgbésẹ̀ àtúpalẹ̀ owó-orí. Tinubu sọ èyí lánàá ọjọ́ Ajé níbi ìpàdé pẹ̀lú àwọn akọ̀ròyìn bí ó ti ní ìgbésẹ̀ yìí ṣe pàtàkì láti fi ṣe àtúnṣe àwọn òfin tí kò wúlò mọ́. Alẹ́ ọjọ́ Ajé ni ìfọ̀rọ̀wánilẹ́nuwò àkọ́kọ́ yìí wáyé lórí ẹ̀rọ amóhùnmáwòrán NTA. Síwájú àkókò yìí ni àtúpalẹ̀ òfin ti dá awuyewuye sílẹ̀ káàkiri orílẹ̀-èdè tí ó mú ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin sún ìjókòó lórí ìjíròrò rẹ̀ síwájú láì fi ọjọ́ sí i, indefinite suspension. Ìjíròrò tí wọ́n ti kọ́kọ́ fi ọjọ́ọ rẹ̀ sí ọjọ́ kẹta lẹ́yìn gulegule láti ọ̀dọ̀ àwọn gómìnà 19 lẹ́yìn tí gómìnà 73 tako àtúpalẹ̀ owó-orí yìí ni wọ́n kúkú fagi lé ìjíròròo rẹ̀. Ṣùgbọ́n ní ẹkùn gúúsù ni wọ́n ti ṣe àtìlẹ́yìn fún ìgbésẹ̀ yìí bí wọ́n ti ní èyí yóò pèsè àyè sílẹ̀ fún pínre-láre. Àwọn tí ọ̀rọ̀ kàn ní ẹ̀rù ń ba àwọn ará ẹkùn àríwá kí ó má baà ṣe lòdì sí wọn. Ṣùgbọ́n Ààrẹ Tinubu tẹnumọ́ wípé kì í ṣe tuntun kí awuyewuye bẹ́ sílẹ̀ lórí àtúpalẹ̀ owó-orí, ju gbogbo rẹ̀ lọ, kò sí ìpadàsẹ́yìn lóríi rẹ̀, ó ti di ṣíṣe. Èyí ń wáyé bí ẹgbẹ́ òṣìṣẹ́ NLC àti ẹgbẹ́ ará ìlú Civil Society (CSO) ṣe ń pè fún àdínkù owó jálá epo bẹtiró bí wọ́n ti ní àdínkù tí ó wáyé láìpẹ́ yìí kéré jọjọ. Kí wọ́n tó ṣe ìkéde àdínkù owó jálá epo ni wọ́n ń tà á ní ₦1,030 ní ìpínlẹ̀ Èkó àti agbègbèe rẹ̀, tí wọ́n sì ń tà á ní ₦1,060 jálá kan ní Àbújá àti àwọn ìpínlẹ̀ ní ẹkùn àríwá. Bí a kò bá gbàgbé wípé ọjọ́ Àìkú ni ẹgbẹ́ alágbàtà epo IPMAN kéde wípé owó jálá epo yóò wálẹ̀ sí ₦935 bẹ̀rẹ̀ láti àná ọjọ́ Ajé pẹ̀lú ètò tí ilé ìfọpo Dangote ṣe. Ààrẹ ẹgbẹ́ IPMAN Maigandi Garima ní àdínkù láti iléeṣẹ́ Dangote àti àwọn ètò mìíràn yóò mú àwọn alágbàtà ta epo lẹ́dínwó káàkiri gbogbo ẹ̀ka wọn jákèjádò orílẹ̀-èdè. Ṣùgbọ́n gbogbo ètò wọn yìí kò bá ẹgbẹ́ òṣìṣẹ́ àti CSOs nílé bí wọ́n ti yarí lánàá wípé kí owó epo túbọ̀ wálẹ̀ sí i. Níbi ìfọ̀rọ̀wánilẹ́nuwò pẹ̀lú akọ̀ròyìn ní ọ̀kan lára àwọn òṣìṣẹ́ àjọ NLC, Chris Onyeka ti kọ ìgbóríyìn sí ìjọba àpapọ̀ àti iléeṣẹ́ NNPCL lórí àdínkù bí wọ́n ṣe ta owó epo. Onyeka ní, "Ṣé ẹ fẹ́ kí a máa pàtẹ́wọ́ fún wọn ni? Báwo ni ₦935 jálá kan ṣe fẹ́ tẹ́ wa lọ́rùn? Èyí kì í ṣe iye tí ó yẹ kí wọ́n tà á. Wọn kò lè fi iye owó epo wé èyí tí wọ́n ń kó wọlé láti òkè òkun. Ó ṣe àríyànjiyàn wípé iye tí wọ́n gbé lé orí ọjà tí wọ́n ń tà ní í ṣe pẹ̀lú owó foreign labour, freight charges, insurance, logistics àti èrè tí wọ́n rò gbogbo rẹ̀ papọ̀ kí wọ́n tó tà á. Àjàgà ni èyí jẹ́ lọ́rùn ọmọ orílẹ̀-èdè. Wọ́n ń fọ epo ní Nàìjíríà, síbẹ̀ iye tí wọ́n ń tà á ní ilẹ̀ òkèèrè ni ẹ tún ní kí á máa san. Kí la fẹ́ máa pàtẹ́wọ́ fún ìjọba fún? Kò yàtọ̀ sí ẹní jíni lówó tó tún dá díẹ̀ padà fúnni nínúu rẹ̀ tí ó wá ń retí àtẹ́wọ́, èyí kò lè ṣeé ṣe. Onyeka ní ọ̀nà kan ṣoṣo láti mọ ojúlówó iye epo ni bí wọ́n bá fọ̀ ọ́ lórílẹ̀-èdè. Ó wá ké sí ìjọba kí wọ́n mú ìgbáyé-gbádùn ará ìlú lọ́kùn-ún-kúndùn, pàápàá jùlọ lórí iye tí wọ́n ń ta epo kí ó dọ́gba pẹ̀lú iye tí wọ́n fi pèsèe rẹ̀ lórílẹ̀-èdè. Bákan náà ni alága Center for Accountability and Open Leadership, Débọ̀ Adéníran náà sọ wípé àdínkù owó epo sí ₦935 kan kò ran nǹkan kan, kò sí ohun tí ó ní kí ìjọba àti àwọn aládàáni má lè yọ̀ǹda epo lọ́fẹ̀ẹ́ fún ọmọ orílẹ̀-èdè nítorí ṣíṣe èyí ò ní kí wọ́n jẹ gbèsè. Kódà bí wọ́n bá tà á ní ₦900, èyí kò ran nǹkan kan. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí.
Adájọ́ Ilé-ẹjọ́ Májísíréètì Ìyáàfin Ọlábísí Ògúnkànmí ti pàṣẹ kí wọ́n fi aya Ọọ̀ni Ilé-Ifẹ̀ àná Naomi Ṣílẹ̀kùnọlá, alága iléeṣẹ́ Àgídìgbo FM Oríyọmí Hamzat àti olórí iléèwé Báṣọ̀run Islamic High School Fáṣáṣí Abdullahi sí ọgbà ẹ̀wọ̀n àtúnṣe Agodi, ìlú Ìbàdàn, ìpínlẹ̀ Ọ̀yọ́. Lónìí ni wọ́n fi ojúu wọn ba ilé-ẹjọ́ Májísíréètì Kìíní ní Ìyágànkú, Ìbàdàn lórí ẹ̀sùn oníkókó mẹ́rin tí ó dá lórí ìlẹ̀dí-àmọ̀pọ̀ láti fi ikú tó yáwọ́ pa àwọn ọmọdé, àìlámòójútó àti kíkọ̀ láti pèsè ààbò tó péye. Inú ọgbà ilé-ẹjọ́ kún fọ́fọ́ bí àwọn alátìlẹ́yìn Hamzat ṣe kóra jọ, ṣùgbọ́n àwọn ẹ̀ṣọ́ aláàbò rí i dájú wípé kò sí ìtàpá sí òfin. Fàákájàá fẹ́ẹ́ bẹ́ sílẹ̀ bí ọkọ̀ ọlọ́pàá tí wọ́n fi kó àwọn afurasí bẹ̀rẹ̀ sí í fi ọgbà ilé-ẹjọ́ sílẹ̀. Àṣẹ ilé-ẹjọ́ yìí wáyé lẹ́yìn ìjàm̀bá tí ó jẹyọ níbi ìpéjọpọ̀ fún ayẹyẹ Kérésì àwọn ọmọdé tí ó yọrí sí títẹ ara ẹni mọ́lẹ̀ stampede látàrí àpọ̀jù èrò tí ó wáyé ní Islamic High School níbi tí ọmọ 35 ti di olóògbé pẹ̀lú àwọn mẹ́fà mìíràn tí wọ́n ń gba ìtọ́jú ní ilé-ìwòsàn. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn The Nation tó jáde lónìí. Ẹgbẹ́ Islam lábẹ́ ìṣàkóso Supreme Council for Sharia ní Nàìjíríà, ẹ̀ka ìpínlẹ̀ Ọ̀yọ́ ti parí ètò láti ṣe ìdásílẹ̀ ilé-ẹjọ́ Sharia ní ìpínlẹ̀ Ọ̀yọ́ àti agbègbèe rẹ̀. Nínú ìwé pélébé flyer ní ẹgbẹ́ yìí ti ṣe àfihàn tí ó gbòde kan lónìí níbi tí wọ́n ti fi ìwé ìpè ránṣẹ́ sí àwọn àlejò káàkiri orílẹ̀-èdè sí ayẹyẹ ìfilọ́lẹ̀ ilé-ẹjọ́ Sharia tí yóò wáyé ní ọjọ́ 11 oṣù kìíní ọdún 2025 ní Muslim Community Islamic Centre, Ọba Adéyẹmí High School Road, agbègbèe Mọ́bọ́lájí, Ọ̀yọ́. Bákan náà ni flyer yìí ṣe àfihàn orúkọ Baṣọ̀run ilẹ̀ Ọ̀yọ́ High Chief Yusuf Akinadé Ọláyínká I gẹ́gẹ́ bí bàbá ọjọ́ náà pẹ̀lú àwọn èèyàn jàǹkànjàǹkàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ṣùgbọ́n ayẹyẹ tó ń bọ̀ lọ́nà yìí ni àwọn èrò orí ẹ̀rọ ayélujára netizens ti kọ̀rọ̀ ojú sí bí wọ́n ti ní irúfẹ́ ìgbésẹ̀ báyìí kò yẹ níbi tí ará ẹkùn Gúúsù Ìwọ̀-oòrùn pọ̀ sí, kì í ṣe àdúgbò tí àwọn Mùsùlùmí pọ̀ sí. Ẹnìkan tí ó pe orúkọ ara rẹ̀ ní Afeef Online Doc ní kí ará ìlú jẹ́ kí ó yé wọn wípé pẹ̀lú ìdásílẹ̀ òfin Sharia ní ìpínlẹ̀ Ọ̀yọ́, kò ní fi ṣe bóyá ènìyàn jẹ́ ẹlẹ́sìn Mùsùlùmí tàbí Kìrìsìtẹ́nì, ẹní bá wọ aṣọ ìwọ̀kuwọ̀ dáràn, ó sì lè lọ ẹ̀wọ̀n, ìbáà ṣe abọ̀rìṣà tàbí ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì. Kódà, wọ́n lè fi ọwọ́ọ ṣìkún òfin mú ẹní bá kiri oúnjẹ nígbà ààwẹ̀ Ramadan. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Òṣèrébìnrin àti olùṣètò sinimá Fúnkẹ́ Akíndélé ti fi ìdùnnúu rẹ̀ hàn sí Ọlọ́run àti ará ìlú lórí sinimá rẹ̀ tí ó ṣẹ̀ṣẹ̀ yọ̀ǹda Everybody Loves Jenifa. Pẹ̀lú àṣeyọrí tí ó ní láàárín ọjọ́ péréte tí wọ́n yọ̀ǹda rẹ̀, sinimá yìí ti di èyí tí ó gbajúmọ̀ jùlọ láàárín sinimá fún ọdún 2024 bí ó ti pa owó tí ó lé ní ₦511 million láàárín ọjọ́ 12. Bákan náà ni ó tún jẹ́ sinimá tí ó yára àti pa ₦500 mílíọ̀nù láàárín ọjọ́ péréte. Akíndélé fi ìmoore rẹ̀ hàn sí àwọn olólùfẹ́ẹ rẹ̀ bí ó ti ní àṣeyọrí yìí ìbá má ti wáyé láì ní tiwọn nínú. Lórí ẹ̀rọ ìbánidọ́rẹ̀ẹ́ Instagram ní Akíndélé ti dúpẹ́ gidigidi lọ́wọ́ àwọn olólùfẹ́ wípé kí Ọlọ́run bùkún fún wọn. Akẹgbẹ́ẹ rẹ̀ nídìí sinimá Tóyìn Abraham Ajéyẹmí náà fi ìdùnnúu rẹ̀ hàn sí àwọn olólùfẹ́ẹ rẹ̀ fún àtìlẹ́yìn wọn lórí sinimá rẹ̀ tuntun Alákadá: Bad and Boujee tí òun náà tàn jálé jáko pẹ̀lú owó tí ó lé ní ₦50 mílíọ̀nù. Lórí ẹ̀rọ ìbánidọ́rẹ̀ẹ́ Instagram ní Tóyìn ti dúpẹ́ lọ́wọ́ àwọn olólùfẹ́ẹ rẹ̀ fún ìfẹ́ àti àtìlẹ́yìn wọn bí ó ti bu ẹnu àtẹ́ lu àwọn tí wọ́n ń fi ẹ̀bùn fa ojú àwọn alátìlẹ́yìn mọ́ra kí wọ́n ba lè wo sinimá wọn. Bí ó tilẹ̀ jẹ́ wípé kò dárúkọ ẹnikẹ́ni, ṣùgbọ́n òṣèrébìnrin Fúnkẹ́ Akíndélé àti Mercy Aigbe ni ó kúndùn nínú ká máa fi ẹ̀bùn lọ àwọn alátìlẹ́yìn wọn níbi àfihàn sinimá. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn The Nation tó jáde lónìí.
Kókó inú ìwé ìròyìn tòní kò ní jù báyìí lọ. Ẹ pàdé mi lọ́la fún àkọ́tún ìròyìn. Kí á tó lọ, ẹ má ṣaláì fi àkíyèsí yín ránṣẹ́ kí ẹ sì bá wa subscribe sójúnà wa lórí YouTube kí kókó inú ìwé ìròyìn lè máa tẹ̀ yín lọ́wọ́ ní kíákíá.